A kí wa pé a kú dédé àkókò yìí níbi yòówù tẹ́ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV 2, níbi tá a ti mú ròyìn wá fún wa lórí bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, lókè òkun àti káàkiri orílẹ̀‐èdè àgbáyé. Ojú tẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa, etí náà kò ní di. Orúkọ oníròyìn yín òun náà ni Àyànfẹ́ Elédùmarè. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tí ń bẹ nínú ìròyìn náà báyìí. Àwọn ọ̀dọ́langba kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa akẹ́kọ̀ọ́ onípele ìgbẹ̀yìn ní iléèwé gíga ní ìpínlẹ̀ Bayelsa. Akẹ́kọ̀ọ́bìnrin tí orí kó yọ lọ́wọ́ àwọn ajínigbé òun ló ti sọ ohun tí ojú rẹ̀ rí lásìkò tó wà ní àhámọ́ àwọn ajínigbé náà. Ọjọ́ burúkú èṣù gbomimu òní ní ìpínlẹ̀ Kánò pẹ̀lú bí mọ̀lẹ́bí mẹ́ta kan bí wọ́n ṣe jóná búbú léyìí tí wọ́n jẹ́ ti kọmíṣánná kan ní ìpínlẹ̀ Kánò náà. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ìròyìn náà báyìí. Àwọn ọ̀dọ́langba kan ni wọ́n ti ṣekú pa akẹ́kọ̀ọ́ onípele ìgbẹ̀yìn ní iléèwé gíga ní ìpínlẹ̀ Bayelsa. Akẹ́kọ̀ọ́ ti ilé ẹ̀kọ́ gíga Niger Delta University NDU ó ní àwọn ọ̀dọ́langba kan báyìí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ já okùn ẹ̀mí rẹ̀ látàrí owó tó tó ₦150, èyí tí ó fa gbọ́nmi sí omi òtó láàrin àwọn méjèèjì. Ìròyìn fi tó wa létí pé ní ọjọ́ Ajé Monday ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ṣẹlẹ̀ pẹ̀lú bí àwọn ọ̀dọ́ kan tí wọ́n wà ní agbègbè Àmùsámà ní Ìjọ Local Government, ìyún ìjọba ìbílẹ̀ Ìjọ ní àwọn ọ̀dọ́langba yìí wà, tí wọ́n sì ṣe ikú pa akẹ́kọ̀ọ́ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Francis Palowe, lẹ́ni tó jẹ́ akẹ́kọ̀ọ́ onípele tó kẹ́yìn ní ilé ẹ̀kọ́ gíga náà. Ohun tí a gbọ́ tí ó ṣe okùnfà ìkọlù tí wọ́n fi já okùn ẹ̀mí akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wípé ààyè kan wà tí wọ́n sọ wípé àwọn akẹ́kọ̀ọ́ ti máa ń gbafẹ́ léyìí tó tẹ́jú dáadáa, tó ṣe wípé ibẹ̀ ni wọ́n ti máa ń gba atẹ́gùn nígbà tí ó bá ṣe bẹ́ẹ̀ tí ó bá rẹra díẹ̀. Wọ́n ní àwọn ọ̀dọ́langba tán jọmọ gànfẹ́ àgbègbè yìí ó ní wọ́n rí wípé ààyè yìí ti wá ó ti rọrùn fún àwọn akẹ́kọ̀ọ́ láti máa dúró sí púpọ̀, tí wọ́n sì sọ wípé kí akẹ́kọ̀ọ́ kankan tó lè máa dúró ńbẹ̀ láti máa gbafẹ́ àbí ṣe fàájì, níṣe ni yóò máa san owó tó tó ₦150. Ṣùgbọ́n wọ́n ní ní òjijì ó ní àwọn ọ̀dọ́langba tán jẹ́ ọmọ gànfẹ́ yìí ni wọ́n yín iná owó náà sókè tí wọ́n sì sọ di ₦500, èyí tí wọ́n ní ó mú kí Francis, èyí tí wọ́n ṣekú pa náà, kí ó bi wọ́n léèrè pé bó ló ti jẹ́ láti 150 lórí 500, òun kò ní owó kankan tí òun yóò san. Wọ́n ní àsìkò yìí tí wọ́n jọ nígbàmí sí omi òtó, ó ní àwọn ọ̀dọ́langba ni wọ́n pe ara wọn jọ, tí ó sì ní í ṣe pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn míì tí wọ́n darapọ̀ mọ́ wọn, lẹ́yìn tí wọ́n lu akẹ́kọ̀ọ́ náà bíi kúkú bíi yíyè títí tí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Bayelsa, Musa Muhammad, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tó sì sọ di mímọ̀ wípé kọmíṣánná fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún ó ní ó ti pàṣẹ báyìí láti ṣe ìwádìí àwọn ọmọ gànfẹ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀ já okùn ẹ̀mí akẹ́kọ̀ọ́ ọ̀hún tó jẹ́ akẹ́kọ̀ọ́ onípele ìgbẹ̀yìn ní iléèwé gíga náà, tó sì ní ó dá wọn lójú gbangba gbangba páwọn yóò fi ojú wọn winá òfin lórí ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kan àwọn ọ̀daràn náà. Ìròyìn ayọ̀ lélẹ́yìí tí inú gbogbo ayé sì ń dùn láti gbọ́, pẹ̀lú bó ṣe já sí wípé akẹ́kọ̀ọ́bìnrin kan èyí tí ó jẹ́ ẹni ọdún 35 tí orí kó yọ kúrò lọ́wọ́ àhámọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Ondo, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ rí ìtúsílẹ̀ gbà báyìí. Akẹ́kọ̀ọ́ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Bísọ́lá Òlísà ó ní ó sọ ìrírí rẹ̀ lásìkò tó wà ní àhámọ́ àwọn ajínigbé náà. Ó sọ di mímọ̀ wípé ọmọ ìlú Ìmẹ̀rò ní ìjọba ìbílẹ̀ Òṣè ní ìpínlẹ̀ Ondo òun ni òun, tí àwọn ajínigbé sì jí àwọn gbé lásìkò tí òun lọ láti Àkùngbá sí ìlú Èkìtì.
Ó ní àwọn méje ó ní wọ́n àwọn jọ gun ọkọ̀ papọ̀ ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí ṣẹlẹ̀. Lójijì ni àwọn gbọ́rọ̀ ìbọn tí ọta ìbọn sì bá ẹni tó wà ní ẹ̀gbẹ́ òun, èyí tí ó sì tibẹ̀ jẹ́ Ọlọ́run nípè. Ó ní àwọn ajínigbé náà, ó ní wọ́n pa àṣẹ fáwọn wípé ẹ máa máàṣì, kí ẹ máa gbé ẹsẹ̀ yín lọ́kọ̀ọ̀kan wọ inú igbó lọ. Ó ní bí àwọn ṣe ń rìn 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 ni àwọn kò dé ibi tí àwọn ń lọ, ṣùgbọ́n nígbà tí òru yóò fi dúdú, wọ́n ní kí àwọn dúró lórí àpáta kan, tí àwọn sì wà lórí àpáta náà títí tí ilẹ̀ fi mọ́. Ó ní àwọn kò lè sọ ibi tí àwọn wà gan ní pàtó, ṣùgbọ́n nígbà tí ilẹ̀ mọ́ tán ni àwọn jókòó tí wọ́n ní kí àwọn dojú bolẹ̀ ní fún bíi 30 ìṣẹ́jú tí àwọn fi wà ní ààyè yìí. Ó ní nígbà tí òun kẹfìn wípé ẹsẹ̀ àwọn ajínigbé náà, ó ní ó ti pa tóun kò gbúròó wọn mọ́, níṣẹ́ lòun yọjú wò wọ́n tí òun sì rí ọ̀kan lára àwọn tó gbé ìbọn dání. Ó ní òun lọ bá wípé ọ̀rẹ́ wa, ẹ dákun, ẹ dábọ̀. Níṣẹ́ ni òun fẹ́ ṣe bẹ́ẹ̀ fún sáré kí wọ́n sì fún òun ní ààyè láti lọ́ọ́ rè ṣe ìgbọ̀nsẹ̀. Ó ní ààyè yìí gan ni òun wà tí òun fi bá ẹsẹ̀ òun sọ̀rọ̀, tí òun sì júbà ìwòrò kúrò nínú igbó burúkú tí wọ́n tan àwọn wọ̀ yìí. Lásìkò tó nù rin àrìn jáde ni òun pàdé ikọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo, léyìí tí wọ́n sì sọ wípé àwọn ni wọ́n gba òun kalẹ̀ tí wọ́n sì gbé òun dé inú ìlú. Ẹni tó jẹ́ olórí ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo, ìyún Akọgun Adétúnjì Adélẹ́yẹ, ó wáá sọ di mímọ̀ wípé ọwọ́ àwọn ti bá méjì nínú àwọn ajínigbé tí wọ́n hu ìwà burúkú yìí, léyìí tó já sí wípé àwọn tó kù ni wọ́n júbà ehoro lásìkò tí àwọn ṣe ìkọlù sí ibùba wọn náà. Ṣùgbọ́n tó ní ó dá wọn lójú gbangba gbangba wípé àwọn tó kù náà ni àwọn yóò fi páńpẹ́ òfin mú láìkú ẹyọ kan. Àfi kí Elédùmarè kó máa ṣọ́ni kúrò lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ burúkú tó gbòde kan lẹ́nu bíi ọjọ́ mélòó yìí ni. Ọjọ́ burúkú èṣù gbomimu òní ní ìpínlẹ̀ Kánò nínú ẹbí kọmíṣánná kan báyìí, pẹ̀lú bí àwọn mọ̀lẹ́bí rẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ bí wọ́n ṣe jóná gbúgbú ní òní tí ń ṣe ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́. Kọmíṣánná tí ó jẹ́ kọmíṣánná fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Kánò, èyí tí orúkọ rẹ̀ jẹ́ Ọ̀mọ̀wé Yusuf Kofamata, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ pàdánù àwọn mọ̀lẹ́bí rẹ̀ mẹ́ta kan látàrí ìjàmbá ilé tó jóná, tó sì já sí wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ò ní wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ilé ọ̀hún ni ó jóná ní èní ní òwúrọ̀ kùtùkùtù lásìkò tí àwọn èèyàn kò tíì jí. Ìtàn ni àwọn mọ̀lẹ́bí rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n wà ní ojú oorun tí kò sì sí ẹni tó lè sọ ohun tó fa ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà. Kọmíṣánná ọ̀hún ló ní òun dọ́gbọ́n rárírápára tí orí fi kóun yọ kúrò nínú ìṣẹ̀lẹ̀ iná jíjó ọ̀hún, ṣùgbọ́n tó ní òun pàdánù àwọn ènìyàn mẹ́ta nínú èyí tí ọmọ rẹ̀ tí ó pe orúkọ rẹ̀ ní Mẹ̀múnà, èyí tí ó wà pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀ obìnrin kan èyí tí ó pe orúkọ tiẹ̀ ní Hajiya Khadija, àti ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ tó pe orúkọ rẹ̀ ní Juwariya, tó sì sọ di mímọ̀ wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ti sin wọ́n gẹ́gẹ́ bí ìlànà mùsùlùmí ní òwúrọ̀ yìí ní ìlú Kánò. Ẹni tó jẹ́ alukoro fún àjọ ẹ̀ṣọ́ panápaná náà ní ìpínlẹ̀ Kánò, Abdullahi Saminu, ó ní lóòótọ́ àti lódodo ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, wọ́n sì bá mọ̀lẹ́bí kọmíṣánná náà kẹ́dùn pẹ̀lú bí wọ́n ṣe pàdánù ènìyàn mẹ́ta látàrí ìjàmbá ilé tó jó ọ̀hún tí kò sì sẹ́ tó sì mú ẹ̀mí àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àkókò yìí. Ẹni tó ṣe àkójọpọ̀ rẹ̀ tó tọ́ka sí ti ìgbọ́yìn náà ní Àyànfẹ́ Elédùmarè. Títí di ìgbà tá a tún máa mú ìròyìn míì wá fún wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì Àrólé Bàbá 1010 TV 2 tẹ́ ẹ wà yìí, kẹ́ ẹ lè máa rí wa gbọ́, kẹ́ ẹ sì lè máa rí mi wò lóòrèkóòrè. Títí di àkókò tá a tún máa padà wá, orúkọ tèmi kò yí padà, Àyànfẹ́ Elédùmarè yìí náà ni. Ó dàbọ̀.